Ah, gbogbo ẹ̀yin èèyàn wa, kí yín kú déédéé àkókò yìí. Àgbàlá bàbá wa Àrólé Ọ̀rúnmìlà náà la wà, ṣùgbọ́n gbà mo dé, mo wo ẹnu lẹ̀, mo wo ẹnu ọkọ́, mo rí i pé nǹkan ń bẹ ńlẹ̀, ọ wà ńlẹ̀, àwàdà kọ́. Bàbá Àrólé Ọ̀rúnmìlà, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn tí ń follow page wa, tí ń like, tí ń comment, tí wọ́n tún subscribe sí YouTube channel wa. Ẹ bá ń ṣàdúrà fún gbogbo wọn, àwọn tí ń wọṣẹ́ wa gangan àtàwọn tí tún bá wa dòwò pọ̀.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹ́ ti wa, Elédùmarè ó mọ̀ fẹ́ ti yín.
Àṣẹ o.
Àwọn tó láyé mọ̀ fẹ́ ti yín o.
Àṣẹ o.
Ẹ ní fòsì ló gbà.
Àṣẹ.
Ẹ ní pọ́n lásọ.
Àṣẹ.
Ìpọ́njú ayé ò ní mú yín.
Àṣẹ o.
Ẹ ní tọrọ jẹ.
Àṣẹ.
Gbogbo ohun tí ó sì bá sọra rẹ̀ dà kò ní tọ́ sí yín.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè.
Ha, bàbá wa Àrólé Ọ̀rúnmìlà, ìgbà mo délẹ̀, mo rí ẹrù wà ńlẹ̀.
Ewẹ́nu lẹ̀ ewẹ́nu.
Ọ̀tọ̀ ní tí mo fẹ́ bá kí n wá. Àwọn èèyàn ń dúpẹ́ lórí ọ̀rọ̀ sọ̀yè.
Àdúpẹ́, àwọn náà dúpẹ́ fọ́lọ́run.
Àwọn ń dúpẹ́ lórí ọ̀rọ̀ sọ̀yè.
Àwọn náà dúpẹ́
Àwọn tẹ́ ẹ ti gbéṣẹ́ ránṣẹ́ sí, tí wọ́n wá ní lẹ́nu, wọ́n ní kíní ìyá wọn lẹ́nu bí idán ni, bí idán.
Ibà sọ fún mi pé ó pọ̀ lẹ̀, ẹ rò pé.
Ẹnìkan ní ọ̀pọ̀ nǹkan tóun ti gbàgbé, olójú àlá lòun ti rántí.
Yóò mọ̀ rántí, ẹ̀rọ mọ̀ rán létí. Gbogbo tó bá sì ti mọ̀ láti wákàtí yẹn, kò tún gbàgbé mọ́ láì.
Ọ̀pọ̀ message níbẹ̀ lórí fóònù mi fọlọ́ǹsẹ̀ rí.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ní dementia, àbíbọ̀ náà ń pè làwọn òyìnbó ń pè.
Tó yẹ pé Loss of memory.
gbogbo tó ti mọ̀ ó ti lọ. Loss of memory, tẹ́ pé kò rántí nǹkan kan mọ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní lo ìsọ̀yè yẹn, ọpọlọ rẹ̀ ó jí padà.
Ah,
Kódà bó ṣe arúgbó kùjọkùjọ, ìyàtọ̀ dé bá.
Ẹ dákun bàbá, ilẹ̀ mo wọlé, ilẹ̀ kún. Kí ni iṣẹ́ kí lẹ fẹ́ ṣe tẹ́ pè lò kalẹ̀ báyìí?
Iṣẹ́ mọ́fòsì ló gbà.
Iṣẹ́ tẹ̀yìn bí fòsì ló gbà.
Mọ́ bó sì kú.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, tẹ́ ń ṣe àṣẹ, ẹ̀ ní fòsì ló gbà.
Àṣẹ.
Ẹ̀ ní bó sì kú.
Àṣẹ.
Ayé yín ò ní dojúrú, ẹ̀ ní pọ́n lásọ bí àparò, ẹ̀ ní pọ́n lásọ.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Ẹ̀ ní fòsì ló gbà ó. Ẹ dákun, iṣẹ́ tá ń fẹ́ ṣe, ó kọ rẹ̀ bẹ́ẹ̀ mi ṣe gbọ́ yìí. Ẹ máa share rẹ̀, ẹ máa like, ẹ máa comment, ẹ máa follow page wa yìí. Gbogbo bí tẹ́ bá ti rí Àrólé Ọ̀rúnmìlà, ẹ máa follow, ẹ máa follow, ẹ máa like. Ẹ dákun, ẹ tún subscribe sí YouTube channel wa. Ẹ dákun, àfọlọ́ǹbẹ̀yìn. Ah, bàbá, bó o láṣẹ ṣe kínní, àfẹ́ kọ́ pẹ́, n ò fẹ́ kọ́ pẹ́, n ò fẹ́ pẹ́ ń bí iṣẹ́ yìí.
Mọ́ sàlẹ̀. Tó ṣẹlẹ̀ ń bi iṣẹ́ yìí ni pé iṣẹ́ mọ́bòsì kú, iṣẹ́ mọ́fòsì ló gbà, tówó kì í fi wọ́n yàn.
Tẹ́yìn ò ní fi ráwọn owó.
Tí ó sì òfin níjọba lórí ìgbésí ayé yàn.
Tẹ́yìn ò ní náà kan tákó tó rí kan.
Ẹgbẹ́ rẹ̀ mọ̀ náwó, ìwọ náà mọ̀ bá compete ni, torí owó mọ̀ wọlé fún ọ, ọ̀nà rírí ṣe ó sì fún ọ. O ò ní mọ̀ fọwọ́ rárá níbi tó bá yẹ kó o ti náwó.
Ó tún yàtọ̀ sọ́sẹ̀ kan tẹ́ fún anjọ́ ní tí gbogbo èèyàn ń dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣe eré líle kò sẹ́ni tí ò lè lò. Ìwọ tó bá yẹ pé àwọn kan wà tẹ́ pé wọ́n lè fi hot, wọ́n lè fi nǹkan mímu kan fi loṣẹ́. Tí kádàrá rẹ̀ ò bá jọmọ́ kó fi hot lò ó, á sì tún gbé gbọ́nà bòmíì fún ọ, yóò sì ṣiṣẹ́ fún ọ.
Bó o láwa ṣe.
Tó ṣe ráwọn kan tó wà nílẹ̀, ká kọ́kọ́ kà á lẹ́sẹẹsẹ fún yín, kẹ́mọ̀ pé bó ṣe ń lọ. Orí agbèrè.
Agbe tí gbére kò ní.
Pàdé olókun.
Má gbére pàdé olókun mọ́, ọ̀dọ̀ èmi ni ọmọ gbére bọ̀ wá.
Òdìjẹ ẹ̀.
Àlùkò.
Àlùkò rèé.
Orí àlùkò tí gbére pàdé ọlọ́ṣà, má gba eré pàdé ọlọ́ṣà mọ́, ọ̀dọ̀ èmi ni ọmọ gbére bọ̀ wá.
Orí àkàlà rèé o.
Àkàlàmọ̀gbò.
Àkàlà rèé.
Àkàlà rèé o. Wọ́n ní gúnpá lórí àkàlà yọ gẹ̀gẹ̀ lọ́rùn.
Orí igún rèé.
Ee, igun ọ̀pá náà, igun pa náà, orí ẹ̀ pa.
Ọmọ ní gèlègélé rèé.
Ee.
Àti ọmọ ní gèlègélé.
Gèlègélé tí wọ́n ní wọn èrídìí ọmọ ní gèlègélé.
Ẹ lè rí.
Ẹ lè rí.
Bá sì rèé, ó ṣe mọ bó tó bá ń lo sẹ́, kò ní yèwọ̀ gan débi tí ó yẹ ọ̀tá rẹ̀.
Ọmọ ní gèlègélé rèé o.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́yìn tí ò lè lo sẹ́ bí mo ṣe ń wò bọ̀ yìí.
Ewé ajé sẹ́sẹ̀ fún rèé.
Ajé sẹ́sẹ́ fún.
Ẹ̀là rèé.
Ẹ̀là rèé, ẹ̀là.
Ewé gbégbé kó gbére tèmi wá ní wálé.
Ewé ewúro ló ní kẹ́ ẹ̀ mú tèmi ro, kò sómi kò sẹ́jẹ́.
Ayọ̀bá káwọ́ gbà lọ níwo nu. Ewé gbégbé Sèkémèdè rèé.
Ewé gbégbé nu. Àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Bẹ́ẹ̀ ni. Ewé ọ̀là náà bẹ́ẹ̀ tòsí.
Ewé ọ̀là wà ń bẹ̀.
Ewé gangan là á fi tẹ́lẹ̀ inú kòkò.
Ẹ máa wò bí wọ́n ti ń ṣe o.
Ewé là á fi tẹ́lẹ̀ inú kòkò. Tàbá ti wá fi tẹ́lẹ̀ inú kòkò tó ti ráǹdì ẹ̀ dáadáa. Á fi tẹ́lẹ̀. Farabalẹ̀.
Ọlọ́padà. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ wo ẹ̀yin èèyàn, ẹ dákun.
Ewé ọ̀là náà gbẹ́yìn ń bẹ́ o.
Ewé ọ̀là.
Lára àwọn èròjà iṣẹ́ yìí náà ni ewé ọ̀là wà. Tẹ́ bá ti fi ewé gbégbé, tẹ́ ti fi tẹ́lẹ̀ kòkò dáadáa, ẹ wàá fi owó tó ga jù ní
Ewé gbégbé. tó ga jù orílẹ̀-èdè tẹ́ ẹ wà.
Wọn lẹ́ fi tẹ́lẹ̀, lẹ́ fi tẹ̀lé ewé Tẹ́ bá ti wá fi tẹ̀lé tán, ẹ wàá to àwọn orí kinní yìí sí lẹ́yọ kọ̀ọ̀kan.
ewé òun.
Tẹ́ bá ti tó sí tán, ẹ fi wé ajé lẹ́ fi tẹ̀lé. Tẹ́ bá fi wé ajé tẹ̀lé, ẹ fi wé ẹ̀là tẹ̀lé. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín.
Ẹ kó ọmọ ní gèlègélé lé, ẹ fi Ẹ fi lé, ẹ wàá da ewé ọ̀là, ẹ dà bò tíbi kankan ò ní yọlẹ̀.
Sèkérèmẹdẹ. Atare ńkọ́?
Tẹ́ bá ti wá da ewé ọ̀là bò, atare mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ fi sí nígun mẹ́ta, igun mẹ́ta lẹ́ fi sí. Tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀, tẹ́ gbé kaná, kẹ́ jó. Tó bá ti wá jó tán, ẹ lọ tí ó kúnná dáadáa. Tèmi bá ṣiṣẹ́, mo máa ń lọ. Tí n bá lọ tán, màá tún ju ayọ̀ sí i, màá tún kú, àwa tún tún lọ tí gbogbo ó ráyìn tó yẹ pé powder ẹ̀ gan ẹ mọ̀ fílẹ̀ pé yes, iṣẹ́ ìkúnná dáadáa, torí kò sí àǹfààní nínú kẹ́ lọ́sẹ̀ kó rí sákàsàkà àbúrò tó sí pé à ń ṣáájú ara wa ká tún wá mọ̀ develop appendix. Ṣe get mi? Gbogbo nǹkan téèyàn bá ń ṣe, yẹ kéèyàn fi ẹ̀kọ́ àti làákàyè kún.
Tí wọ́n bá wá ti ṣe bá ń tán.
Tá a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn tán, à wà á rọ sínú àdó atọ́. Inú àdó atọ́ ibẹ̀ là á rọ iṣẹ́ yìí sí. Tá a bá ti wá rọ sí i tán, àkùkọ tẹ́ rí lọ́dọ̀ mi ń sìn tó sá lọ bá ń gbé àkùkọ yẹn wá. Àkùkọ yẹn, ṣe rí pé àkùkọ yẹn kùkọ dáadáa? Ó tóbi.
Ó ti lógbe lórí.
Ó ló gbé, ó gbé rẹ̀ gan, ó gbé ajé ni. Tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn tán, tẹ́ bá ti rọṣẹ́ yẹn sínú àwọn àdó yẹn tán, torí àdó bíi mẹ́rin márùn-ún mo fẹ́ rọṣẹ́ eléyìí sí, ó sì ní iye tó bá dé. Èmi ò ta sí òsì o. Ìwọ tó bá ti mọ̀ pé ò ní séńjì lọ́wọ́ tó lè fi sẹ́rí, béèyàn bá ti lówó lọ́wọ́ rí tí ò ní mọ́, tó bá lo sẹ́yìn, Ọlọ́run sì ṣàánú ẹ̀. Béèyàn bá ń lówó lọ́wọ́ tó ò fẹ́ kówó rẹ̀ ó tán, tó fẹ́ kó máa pọ̀ sí, bó bá ń lo sẹ́yìn, Ọlọ́run àrànṣe ó sì mọ̀ dé bá ọ. Bó o bá tẹ̀ wá lówó rí ìgbésí ayé rẹ̀ tó rẹ́ pé àtìrandíran rẹ̀ wọn ò lówó rí, tó bá bẹ̀rẹ̀ sí ní lo sẹ́yìn, ìwọlé ní àkọ́kọ́ tó kọ́kọ́ rí sínú mọ̀lẹ́bí yín.
Bó o wà ní wọ́n ṣàkúkọ wọn?
À á pa àkùkọ yẹn, à wá ro ẹ̀jẹ̀ ẹ̀ sí gbogbo ara Gbogbo ara àdó atọ́ yìí, à á rọ̀ sí i, à wá tu àwọn ìyẹ́ rẹ̀ láwa fi lẹ̀ lára, à fi lẹ̀, à fi aṣọ adìẹ, à fi wọṣọ fún, à fi dí gbogbo ara ẹ̀ tẹ́ pé ẹ fẹ́ lè mọ̀ rí àdó atọ́ yẹn mọ́.
kínní. Á fi bò ó.
Tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn tán, kò gbúdọ̀ kan lẹ̀ mọ́. Ẹ rọra gbé sígun kan nínú kọ́bọ́ọ̀dù yín, nínú wọ́dróòbù yín.
Wọ́n máa lò bẹ́ẹ̀.
Ìbẹ̀lẹ̀ tí wàá máa lò ó. Ẹ lè lò ó láago 1 lóru, aago 1 òru. Tẹ́ bá ti tọ́ sọ́wọ́, tó bá yẹ pé olóyin ni, ó ti gbóyin ẹ̀ sí tòsí, ó bu oyin sí i, ó fi ká àárín báyìí, ó fi rò ó náà ló fi là ló mọ̀ tọrọ gbogbo ohun tó bá fẹ́. Gbogbo ohun tó bá tọrọ, dandan ni kó wá sí ìmúṣẹ. Gbogbo ohun tó bá fi ṣe ìtọrọ, gbogbo ẹ̀ yóò wá sí ìmúṣẹ tí ò ní pẹ́. Láàárín ọjọ́ tó bá lò, ọjọ́ kẹta, iṣẹ́ yìí ti gbéra tán yányán.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà mi ni 090 3113 1248 Àti 070 1979 1712.
090 3113 1248. 070 1979 1712.
Nọ́mbà méjèèjì yẹn, fẹ́yìn tẹ̀sí Nàìjíríà tẹ̀sí ní interest nínú iṣẹ́ yìí, ẹ máa bá mi sọ̀rọ̀ lórí +2349031131248 tàbí nọ́mbà kejì +2347019791712. Nọ́mbà méjèèjì nìyẹn. Èmi ò ráàyè dúró pẹ́ lórí ẹ̀ ló bàbá ẹ̀ ló lórí fóònù. Ẹ bọ́n bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ drop gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ síbẹ̀, tí n bá ti rí, màmá dá yín lóhùn lẹ́yìn ọ̀sọ́kà. Ẹ dákun, torí tọ́lọ́run ti gbéraga kọ́, mo busy díẹ̀ àti wàá máa rojọ́ pẹ́ lórí fóònù, kò fi gbogbo ara ṣeéṣe. Tẹ́ ẹ bá ti message lórí WhatsApp, màá dá yín lóhùn bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Àdúrà gbogbo ọgbà o.
Àṣẹ o.
Ẹ ṣeun. Ẹ má bó sì kú o. Ọlọ́run ní jẹ́ ká bó sì kú.
Àṣẹ.